Wọ́n wá wò pé kí ni káwọn ṣe fún ọmọ wọn léyìí o, òkè ẹjẹ́ àdárin wọn rú. Wọ́n wá wọ́ wọn kọ́ láàrin wọn, wọ́n kọ́gbọ́n, wọ́n fowó tàn wọ́n jẹ. Àwọn yẹn náà wá bẹ̀ sí ba àgbò tó kù jẹ. But nígbà tó yá, àwọn kan rí wọ́n sọ wọn ọ̀dáhùn. Àwọn kan ti ń jà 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 pé Yorùbá lè ṣe kinní kan, wọ́n ń pa wọ́n, wọ́n mú wọn lọ. Nígbà tó tó àsìkò bí 6 years ago, àwọn kan wá tó wá jáde ńlùú òyìnbó pé àníṣe Yorùbá nation lè ṣẹlẹ̀. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí í pariwo. Àwọn ìyá wa àtàwọn bàbá wa, wọ́n wá papọ̀ mọ́ wọn kékeré kan, wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe bí ẹni tí ó yí rí. Can you imagine? Ó lọ sí Downing Street, ó ní yes, Yorùbá nation, yes, Yorùbá nation. Ọmọ Yorùbá dẹ̀ kọjá, wèrè kò níṣẹ́, ẹjọ́ wáṣẹ́ lọ, orí ẹ̀ sì dàrú. Díẹ̀ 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 wọ́n pa ọmọ wa. Nígbà tó pa ọmọ, wọ́n tún gbígbá lọ pé dání ẹ̀yin Nigeria embassy, ẹ ti pa wá lọ́mọ o, kíní kan kíní kan o. Ibi tá a ti ń ṣe yẹn ní fóònù bá ring, ìmọ́lẹ̀ bá tàn, olóògbé adé ibi tá a wà nínú yìí. Nígbà tí ìmọ́lẹ̀ Ìgbòho tàn sí àárín wa, ó wá dàbí pé Ìgbòho gangan ó débi Jésù ni. Ṣẹ́rí, a ò lè tá a bá bẹ̀rẹ̀ sí kọ ìtàn ara wa, a máa sọ ara wa nù. Nítorí pé tá a bá rí Jésù, nígbà tí Jésù wá tó tàn ìmọ́lẹ̀ sọ́hun èèyàn ẹ̀, tó ń lọ kiri, tó ní ilé bàbá mi ẹ má sọ di ilé tẹ́lẹ̀tẹ́tẹ́. Àwọn èèyàn ò mọ iye ẹ̀ ń gbà yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí Ìgbòho lọ ká tó mọ iye ẹ̀. Ó dìde tán. Ibẹ̀ ládé lọ́jọ́ tòní yìí o. Because the first day Ìgbòho said one word, we have million followers.
Yes, sir.
Ṣé rí àwa táwa ń bí yìí tá à ń rí wọn tán jókòó láàrin wa, tá kàn ń ṣe mẹ̀dẹ̀mẹ̀dẹ̀, á mọ nǹkan tá à ń ṣe. Ẹni tó yẹ ká súnmọ́ wọn, ká máa gé aṣọ wọn díẹ̀ díẹ̀, ká máa lọ tọ́jú sílé. Because wọ́n pé pásítọ̀ ni wọ́n bọ́ ṣe jókòó yìí, ẹnìkan á ti jí handkerchief wọn. Ẹnìkan á ti aago wọn.
Ẹ̀rí yẹn sọ.
A ti sáré jókòó síbi tó jókòó.
Ẹnìkan ṣí àtọ́jókòó sí, ẹnìkan á ti rà.
A ti máa worship ẹ̀.
But àwọn ọmọ Yorùbá, kí là ń ṣe?
Elijah àti Elisha.
Àwa bẹ̀rẹ̀ sí ń ṣe kí ni? Àwa bẹ̀rẹ̀ sí ń dìtẹ̀. A dìtẹ̀ títí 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 títí. Àwọn ọmọ Yorùbá náà la tún dìtẹ̀ la lọ bá Nigerian government pé ẹ lọ wó ilé ẹ̀. Ẹ mọ̀ nǹkan tó dùn mọ́ mi nínú jù ni pé wọ́n délé ẹ̀, wọ́n bá ń lé. Wọ́n bá ń lé. Ẹ tí fún mi lóògùn yẹn. Wọ́n bá nínú ilé. Ó yọjọ́ ní ẹ̀yin wo òun ni ẹ́? Àbẹ̀rẹ̀ tí máa sọ yẹn náà.
Ohun akọ.
Wọ́n tún rí. Bọ́ bó ṣe lọ, ó wà láàrin wọn àtọ́lọ́run. Ṣé ẹ rò pé agbára wọn ni wọ́n fi lọ ni? Abẹ́ rò pé àfẹ́ẹ̀rí tí wọ́n lò yẹn ni wọ́n fi lọ ni? Tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ, tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ, kò sí anybody tó lè stop ẹ. Wọ́n lọ kó ń bẹ̀. Àwọn tó lọ bá wọn lé, wọn ò mọ̀ pé lílọ tí wọ́n lọ yẹn, tó lọ bá wọn lé yẹn, wọ́n tún help movement wá sí ni. Bó tẹ̀ jẹ́ pé àjíà á sùn o.
A sùn láti ìgbà tí mo ti pè wá. A sùn ti bàtà tó rí wọn l'Àbújá.
A sùn 2 days àkọ́kọ́ mọ tí bàbá tí jẹ́ àfẹ́ rí lọ. Ó yóò rí igi kan lọ́nà.
Ibi tó lọ ń gbé wọn lọ.
Sọ̀rọ̀ kété ẹ̀ bá náà fẹ́ rí tó bá yé ti sọ tó wò ó lọ, ó lè lọ há sórí igi. Ọwọ́ one blast tó máa gbé wọn láti orí igi sílẹ̀ lẹ̀. Àárín wọn fún almost 2 days.
Sorry.
Èwo ló wá sọ̀rọ̀?
Carry go.
Ẹ kò mọ ètò jẹ́ nù ẹ.
Fóònù ti pọ̀ jù ní. Koiki ní tó 20 phones ní àpò.
Oògùn pọ̀. Oògùn Koiki pọ̀.
So bàbá bá há síbì kan, a bá wá wọn kiri.
Ayaba.
Gbogbo wa, ẹni tó ń ṣàdúrà ń ṣàdúrà. Ọmọ Yorùbá tó set wọn up, inú wọn dẹ̀ ń dùn.
Kábíyèsí.
Pé ẹnìkan dúró, Ó ní ẹ jẹ́ agbára wa lọ́wọ́ Fúlàní. Ó ní ẹ jẹ́ ká lé àwọn tó à lóko kúrò ń bẹ̀. Ọmọ Yorùbá kan náà ti wá dúró pé a lè lé wọn, but àwa máa gbowó.
Bẹ́ẹ̀ni.
But òun dúró, kò béèrè owó, ó tún ná owó ẹ̀. Ṣé mọye màálù tí bàbá yìí máa ń pa ní ọjọ́ kọ̀ọ̀kan kí wọ́n tó lọ help ẹ̀ pé kókó olùlé ẹ̀ pé epo màálù mọ́? Àwọn ará àdúgbò tó ń jẹ màálù yẹn lójoojúmọ́, wọ́n rán àwọn ọlọ́pàá yẹn tó ń bá wọn rìn pé ẹ má lè bàbá yìí lọ, à ń jẹ màálù ńlé wọn o. Àbẹ̀rò pé owó tẹ̀ ń dá ni wọ́n fi ń pa màálù fọ́wọ́n èèyàn nílé wọn ni. Ọlọ́run ṣe gbogbo yẹn fún wa tán, ó ṣe wá lógo. Nínú gbogbo àwọn alágbára tó wà Nàìjíríà tí wọ́n kówó Nàìjíríà jẹ, a ò rí méjì inú wọn tó dìde pé ẹ jẹ́ kí n ti Ìgbòho lẹ́yìn. Wọ́n bá gbọ́ Ìgbòho, máa pa fóònù wọn ni. Ìkọ́ sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kí Nàìjíríà wá sá fún wọn. Àwọn kankan mọ̀ pé Nàìjíríà lè sá fún ọ̀bọ̀ tó wọ́n sọ pé wọ́n dúró tán fún àwọn aláìní. Torí pé kí ni àwọn kankan tó wà ní abroad, wọ́n ti sọ fún wọn pé bàbá, àwa wà lẹ́yìn yín o, àbàtàwọ̀ ò ní lè yọjú sílé o, but wèrè tó wà ń tayé àánú máa pàfọ́ọ̀mù ẹ̀. Bọ́n ṣe ń ṣe làánà ń ṣe rally kiri. Bí mo ṣe wà yìí, mi lọ party because ayakila la máa ń pè mí. Má ti wọlé bá nígbẹ̀dù ló ń bọ̀ yẹn, ẹni tó fẹ́ pa gbó wa nìyẹn o. Mi ò ní bá wọn sọ̀rọ̀ mo ayakẹ́ tó fẹ́ kí n máa tún ṣe kí ó tẹ̀ fi save mi lówó ni. Bí mo ṣe ń free láàrin Yorùbá, tí má dé party mi ń sọ̀rọ̀ because tó má ti rí mi tí mo wọlé bá ní àwọn ilé yòó láì mọ̀ pé àwa ta fẹ́ ràn wọ́n lọ́wọ́ kọ́ mú oríire lọ fún ìlú wọn, káyé ṣe ẹrú ní ìlú tí ò yẹ ká ti ṣe ẹrú. Onítọ̀hún, àwọn kan pè lólè. Bàbá mi ìpẹ́ tó pè yín lórúkọ o, wọ́n tún pè wọ́n ní Sunday.
Sunday
Àyíká mo sọ bẹ́ẹ̀ o. Èmi ò sọ pé èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Bàbá Akíntóyè ńkọ́? Bàbá Akíntóyè tí wọ́n kú Akíntóyè kú
Gbogbo àwọn tí wọ́n ń ṣe kinní yẹn, wọ́n á fẹ́ fòràn wọn sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á gbowó lọ́wọ́ everybody, wọ́n fi orúkọ Sunday Ìgbòho gbowó. Tó bá gbowó tán, wọ́n tún ṣépè fẹ́ sọ forúkọ ẹ̀ gbowó. Ṣé mo pa ní street right? We got ní street right because our own Jesus Christ ní Yorùbá nation ní Ìgbòho. A ní ànábì, a dẹ̀ ní Ṣàngó, a dẹ̀ ní Ìgbòho. So ìwọ tó bá believe nínú gbogbo yẹn, I can help you.
I can help you.
Bàbá Akíntóyè ìjọ kan, wọ́n ta ìwé kan níjọba ní bàbá wa, ìwé yẹn tó yìí. Mi ò mi mọ̀ kó tí bàbá yẹn kọ síbẹ̀ o, but ẹni bá lọ kàwé yẹn á mọ̀ kọ́rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. But tí bàbá bá forúkọ mi sínú ìwé yẹn, kò tí ì pé o. So ìdí èyí ni wọ́n ṣe tú wa nígbà tí wọ́n wà nínú ilé. Bàbá fúnra wọn sọ, bàbá Sunday Igboho fúnra wọn sọ, wọ́n ní ìyá olórí Èkó nígbà tó wọn wà bẹ́ẹ̀ kò fọ̀ wọ́n sílẹ̀. Ibi tẹ́tí bá mọ̀ pé èèyàn ni èèyàn, kò yé yín, èèyàn òun ni èèyàn. Somebody that appreciate people that do little thing for him, àwọn yẹn là ń pè léèyàn. Wọ́n nígbà tó wọn bá wà ní UK, àwọn láti dé ilé ìyá olórí Èkó ní Ìbàdàn, ní Manchester, ètò àwọn ò bá débì yìí, àwọn ò lè padà. Ìbàdàn ni London lè kó.
London ni.
Bẹ́ẹ̀ ni o.
Pé tọ́wọ́n ò bá dé ibi àwọn ò lè padà torí oore àti bí ìyá yẹn ṣe tó ṣe dúró sí wọn bí ìyá. Ladies and gentlemen, our Jesus Christ of our own time is in the house. And I would like everyone
Clapping offering, clapping offering, clapping offering.
And I would love everybody to stand on their stool and just say hello to him.
Hello, our darling. Hello.
Ẹ ṣe ẹ jókòó. Sọ́rí ìkọ́kọ́ tó máa pàdé mi àti yín bì lálẹ́ yìí.
Kí nìyẹn?
Òun ni pé tí n bá.
Net yóò bá ya pẹ̀lú òṣèlú.
Tó bá yà kó tútù wá pa wá. Ó tún wá pa wá. Ẹ má jẹ́ ó yà.
Nítorí pé bí wọ́n ṣe wà yẹn, a bá fẹ́ gbé wọn lọ sí BBC, ó ní ìgbà máa gbà lọ BBC. Mi ò purọ́. Yes. Ìkọ́ máa tó àsìkò kan sì tẹ́ pé tá a bá fẹ́ lọ parliament, ẹ máa mọ nǹkan tó máa ṣẹlẹ̀. And we still waiting for those letters. We gonna go there, we gonna talk about. Ẹ má bínú pé mo sọ ìbò. A máa lọ síbẹ̀.
Yes.
Ẹ má bínú. Ẹ mi gbọ́, mo yá lọ ní. A máa lọ síbẹ̀. Òyìnbó lásán náà bí parliament ní parliament àbí Yorùbá.
A translate ẹ̀ Faransé.
So ká máa lọ. Ẹ ò tí ì rí nǹkan o. Ẹ ò tí ì rí nǹkan.
Ẹ ti dá nǹkan mọ̀.
So bàbá wà láàrin wa lẹ́nìí. Bàbá náà ní bàbá gbé kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bí ìbá kú. So bàbá máa wọ́n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Torí àwọn tó ń lọ sí London padà, a lè fẹ́ dá wọn dúró pọ̀ jù. So kí bàbá tó dìde, tó bá ní one or two people tó fẹ́ sọ one or two things fún two two minutes, one one minute, tó fẹ́ sọ anything láti Manchester. A ò fẹ́ story ńgbà tí ẹgbẹ̀rẹ̀ wa lóṣòdì, àwa wọ mọ́tò lọ Kẹjà, ńgbà tó dé Kẹjà, ẹ wá bọ́lẹ̀ sanwó mọ́tò mi. A fẹ́ appreciate wọn. Ẹnu kábíyèsí, ẹ bá mi jókòó. Kí ni kábíyèsí dúró?
Ẹ jókòó. Ah, ẹ ṣe bí wọ́n fẹ́ sọ̀rọ̀, mo rò wọ́n fẹ́ sọ̀rọ̀.
Ẹ lè borí adé dúró. Fún anybody tó bá ní nǹkan kan láti sọ fún one minute láti appreciate wọn.
Láti Manchester.
Ṣé kò ṣe ká continue ṣé
Kò ṣe ní continue.
Ẹ kí àwọn sọ̀rọ̀.
Ọ̀ya ẹ Bọ̀dádélé, ẹ dìde. Chief Ọ̀ṣunpìtàn.
Ẹ káwọn sọ̀rọ̀. Ẹ yẹ káwọn kọ́kọ́ sọ̀rọ̀ náà, ẹ̀yin ní ká Sister Duke.
Ah, okay. Chief Sunday Igboho, CSI, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín láti Republic of Ireland. Àwọn ará Manchester wọ́n wà privilege láti host yín sà, and mo mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ pé ìjókòó ìta jókòó a máa fi ṣèrántí fún ire ní sà. Àwọn mummy mi níyà wa, gbogbo wọn, wọ́n carry wa on, wọ́n dẹ̀ máa ń fi wá lọ́kàn balẹ̀ gbogbo ìgbà tẹ́ wà ní Republic of Benin. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, ṣe ló ń ṣe mí bìgbà tó jẹ́ pé orí yẹn ń dìde láti rántí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn tájọ bẹ̀rẹ̀ nígbà náà sà, ọ̀pọ̀ nínú wọn, wọ́n ti yapa, wọ́n ti dàbí Júdásì tó ta Jésù ọmọ ilẹ̀ Ísírẹ́lì. Ṣùgbọ́n ẹ̀yin ẹ ju Jésù yẹn gan lọ, nítorí pé kí ni ọmọ Oòduà ni ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ni. So a ní láti padà sí ìgbà ìwáṣẹ̀. Ọmọ Yorùbá ni wá. Ohun tí wọ́n kó wá, tí wọ́n fi kó wa lẹ́rú, tí wọn ò bá ṣe ń gbà náà ni ìjókòó yìí kò ní jẹ́ ìjókòó tá à ń jókòó. Gbogbo wa á wà ní ibùgbé gbogbo wa tiwa tó jẹ́ pé a máa jọlá bí ọlọ́ba ni. Wọ́n mo ṣe máa ń sọ fún àwọn ènìyàn pé nǹkan tẹ́ bá mú dání, ẹ sì mú dání, nítorí ọjọ́ kan ń bọ̀ tá a máa fi yí àwọn ènìyàn wípé ìṣẹ̀ṣe yẹn à ń padà sí. Kò ń ṣe pé religion ìṣẹ̀ṣe, ṣùgbọ́n ohun tá à ń ṣe, ìṣẹ̀ṣe ìyá ẹni ní, ìṣẹ̀ṣe bàbá ẹni ní, ìṣẹ̀ṣe ọmọ ẹni náà ni. Àwọn grandchildren wa náà, ìṣẹ̀ṣe wa ni wọ́n. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú ilé ìdání kó má jà. Ìran Yorùbá, ẹ jẹ́ ká mú dání. Oníkálukú wa, we have travelled almost 4,900 miles láti wá sí ìlú òyìnbó. Kò mú wá pé ká wá sí ìlú òyìnbó ká wá ṣẹrú tàbí ká wá ṣe àtìpó, ṣùgbọ́n wọ́n lé wa kúrò ńlé ni. Àwa tó dẹ̀ lé kúrò ńlé, á tún padà, á kẹ̀rú lọ, á kọ́ ọmọ lọ, á tún kó gbogbo ìlú, á padà sí orílẹ̀-èdè wa ní ibi tí ìṣẹ̀dálẹ̀ wa ti wá, ní ìlú tí wọ́n pè ní Òtù Ifẹ̀ Òòdáyé. Olúwa ó ṣé, Elédùmarè ó ṣé, Ọ̀rúnmìlà má dojú tì wá, má dojú tì wá, nítorí pé ara gbogbo àwọn ancestors wa ni gbogbo yín ti jáde wá. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, ibẹ̀ ni gbogbo wa ti jáde wá. Àwa láti ilẹ̀ Lárúbáwá, àdè wá láti ilẹ̀ Israel. We are all from the Odua nation, and that Odua nation ó máa fi ẹsẹ̀ múlẹ̀. Tá a bá ti sọ ilé wa nù, wọn kó wa lẹ́rú. Tá a bá ti sọ̀rọ̀ wa lù, wọn kó wa lẹ́rú, ṣùgbọ́n àwọn ò fẹ́ kọ́ kó wa lé ẹrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin media, nítorí pé kí ni ẹ mú ilé yìí dání, ẹ jẹ́ kí ilé yìí kó dàrú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Chief I mean, bàbá wa Akíntóyè is an aged man, but wọ́n ní strength yẹn. Mo mọ̀ yín pé ní Ifẹ̀ Òdáyé ní strength yẹn ti wá, nítorí pé we are nǹkan tó ń pè ní alien citizen ní orílẹ̀ ayé. Alien citizen ò mean pé àná àǹfààní fún nǹkan tó wà lórí ilẹ̀ ayé o, ṣùgbọ́n DNA wa tó ṣe ní carbon dating 8 sọ wípé àìrán ọmọ Yorùbá a yàtọ̀ sí gbogbo ìran tó wà ní àgbáláyé. So we are greater than Israel, we are greater than Saudi Arabia, we are greater than United Kingdom. When they check your DNA, tí wọ́n bá wọnú DNA yín, ó yàtọ̀ sí gbogbo DNA ọmọ tó ti cross orí ilẹ̀ yìí.
Confirm, yeah.
Tá a bá tún lọ, tá a bá padà wá, mò ń sọ fún yín pé a tún máa túnra rí. If we go back 6 feet in the ground, ẹsẹ̀ bàtà 6, tá a bá padà wáyé, a tún máa tíra rí. Ó ṣeé ṣe kó jẹ́ pé a tiẹ̀ ti pàdé níbì kan rí ní ayé kan, nítorí ayé yìí ẹyọ kan náà ni. Gẹ́gẹ́ bí àwọn òyìnbó ṣe define the earth, wọ́n sọ wípé kò sí ẹni tó kọjá lọ sí òkè rí. Gbogbo wa ká wá, earth is mother earth ló bí wa, and when we go back, a máa rọ̀ sí ilẹ̀ ni. Tá a bá tún wá rọ̀ sí ilẹ̀, fossil fuel, a sọ̀rọ̀ nípa fossil fuel. What is fossil fuel? Fossil fuel ní gbogbo petrol tó bóyá àwọn ancestors wa, òun náà la tún rọ sínú mọ́tò padà. But òyìnbó sọ pé ọjọ́ kan ń bọ̀, ẹ̀rẹ́rìn, fossil fuel ni. Èmi náà máa di fossil fuel ńjọ́ kan. Ọjọ́ kan bọ̀ tí wọ́n sọ pé àwọn ò ní nídìí fossil fuel mọ́. Ẹ ṣe o, tẹ́ ẹ bá tiẹ̀ nídìí ẹ̀ mọ́ mi pé àwọn ancestors mi tó ti lọ, ẹ̀ tún ní máa rọ wọ́n sínú mọ́tò kẹ́ ẹ máa bọ̀ náà into ashes. So mo dúpẹ́ lọ́wọ́ everybody o. Chief CSI, Chief CSI, many had heart attack nítorí yín. Many actually died in their sleep thinking of him. And I'm so I just, this is like a dream. I never, mi ò tiẹ̀ rò pé mo lè ever fojú kan máa yìí ìjọkùnrin ayé mi rí. Never. I only heard about his prominence ìgbà tẹ́mi wà n'Ìbàdàn. I heard about his prominence. Kò sáà gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú politicians. So èmi máa ń sọ fáwọn èèyàn pé, but 1983 ni Ìgbòho gba Ifẹ̀ sílẹ̀. Wọ́n ní à òun sùn ni. Mo ní I heard about his prominence in 1983. They said no, it's not 1983, because Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ń gbóná ní 1983. Èmi dẹ̀ wà ní bóyá secondary school ńgbà yẹn. I have heard about your prominence even before you came out, sir. Nǹkan tí mo sọ fún yín nìyẹn. I thought it was 1983. I still argue with people pé ẹ̀yin èèyàn, 1983 lógún ogun Mọdákẹ́kẹ́ wà ní 1983, quite alright, but ní ìgbà tí bàbá yìí jáde, I wasn't in Nigeria anymore. So later ni mo wá ń gbọ́, but I think I heard about your prominence even before I left. So mo wish gbogbo wa, I bid us farewell, and gbogbo bí tá a bá ń lọ wípé Elédùmarè Ọlọ́run tó ṣẹ̀dá ọmọlẹ̀ kóòtù òjíire yóò máa bá wa lọ láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́ o, bàbá wa, kábíyèsí, ẹ bá káwọn olórí sá. Yes sir. Gbà tí gbogbo ẹ ṣẹlẹ̀, à ń wò live sá o, gbogbo ẹ̀ là ń wò live sá, and we are happy wípé Olúwa mú yín dúró. Then sister wa tó ti di olóògbé lónìí, I think you know ẹni tí mo sọ sá. Yes, we were very close, we were like sisters. Kò sí ọ kò sálẹjọ́ kan ní a week láti kì í sọ̀rọ̀. Yèyélúfẹ̀, ẹ ṣeun. So mo ti ṣọ́ọ̀tì rẹ̀. Ẹ ṣeun sá.
Ẹ máa sọ̀rọ̀ náà.
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ yín sá o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ o, a dúpẹ́ sá o, a dúpẹ́ sá o. Yes, sir. Ẹ ṣeun sá, ẹ ṣeun sá.
Ẹ ṣe gan-an, sister wa.
Ẹ ṣeun sá.
Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ bí o.
Ó dà pé sister wa, tó bá ti rédè ìjọba bọ̀, sister wa ó ti ní ọ̀rọ̀ ẹ̀ tó dì sínú, wọ́n jì gidi gan. Ọlọ́run mọ náà tí tó ti ń tọ́jú ọ̀rọ̀ yẹn.
Alálẹ̀ ni.
But it is good for her to argue, say what she wants to say.
Ọmọ àti àkọlù wà lórí
We really appreciate your contribution and
Ẹ kú gbogbo ìjókòó yìí. Ẹjọ́, ohun tí mo kàn fẹ́ sọ, ó wà gẹ́gẹ́ bí ipò tí ìlú wà. Kí ni kí ló bàbá?
Ó yẹ wọn àwọn ọ̀nà.
Ohun tí mo fẹ́ sọ ó lágbára. Àwọn ìpa agbára ń jẹ
Ẹjọ one house, ẹjọ one house.
Ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ pè nìkan tí ò jẹ́ kí ẹ pè, ẹ dẹ̀ má tún ṣerú ẹ̀ mọ́. Ẹ gbọ́ mi, olóyè tó dúró yìí, tó jókòó yìí, ọlá Ọlọ́run, ẹ gbọ́ mi, ọlá ẹni tó fi ara hàn yìí, ẹ gbọ́ mi, pé Ìgbòho ju Jésù lọ. Ẹ jọ̀ọ́.
But he's still living on
Jésù kan ni.
Bẹ́ẹ̀ni, ẹni tí mo sọ ṣé tẹ́ ẹ bá kọ́, tẹ́ ẹ bá mọ̀ mí, èmi ò mọ̀ yín.
Ẹ má ti sọ religion ní ìsìn.
Ṣé ẹ gbọ́ mi? Tá a bá ara ń lọ jẹ́jẹ́ yìí, Ọlọ́run mọ àwọn tó gbé agbára wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́ mi? Mo ti la ikú kọjá lẹ́ẹ̀mejì, mo sì rí ẹni tó fi ara hàn mí. Torí ẹ̀ mo ti fẹ́ sọ fún yín pé ẹ má tún sọ mọ́. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Ànábì kan ni Jésù.
Ẹ ṣe gan ẹ ẹ ṣe for the madam ṣe fẹ́ sọ̀rọ̀.
It is well. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi. Mo kí everyone. Even though CISA, I mean CSI is not on set at the moment. Ṣé rí ọ̀rọ̀ mi, ó lọ sórí gbogbo àwọn tá a nífẹ̀ẹ́ olóyè. Nǹkan tí bàbá mi sọ ó tọ́ ni. My husband was a military man, ex-military man. Nígbà tí wọ́n wà nínú prison, my husband told me a lot of people died because he was with Diya then. And he told me that he was with Diya, he worked with Babangida. He told me something. He said, ó sọ wípé tí Babangida bá ti pe gbogbo wọn sí meeting, ọkọ mi ní àwọn máa dúró bẹ́ẹ̀ yẹn o. Ó ní Babangida máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ gbogbo oníkálukú wọn. It might be 12 people in that meeting. Wọ́n ní Babangida máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Wọ́n tí wọ́n ti béèrè ọ̀rọ̀, wọ́n ní Babangida máa kọ gbogbo nǹkan tó lè nà. Mo ní there is nothing bad tá a bá gba Yorùbá Nation tán, kí olóyè yìí Sunday Adéyẹmọ kó jẹ́ president Yorùbá. Ẹ má bínú, ẹ má bínú, èmi kàn sọ tèmi ni, that is my own. Ọkọ mi wá ní, but he said he doesn't want to. Mo ní yes, it's normal. Mo ní but ẹni tí Ọlọ́run bá fẹ́, and ẹni tí èèyàn bá fẹ́ ni Ọlọ́run máa ń yàn. Mo wá sọ kí nìyẹn fọkọ mi. Mo ní it's not about book, it's not about paper, but it's about ọpọlọ. So mo tún wá rí fún àwọn back sígbà ayé Babangida, ìgbà ayé Díyà, torí ọ̀dọ̀ Díyà làwọn wà. And he went through a lot. He went to a year, I mean 11 months in prison. My husband tọ́jú kọ́ yẹn, Ọlọ́run ò dẹ̀ pa wọ́n because he almost died, but he didn't die. He escaped it.
Nàìjíríà ló ṣe wọn yẹn.
That is my job. So mo gbàdúrà wípé kí Ọlọ́run kó fún olóyè ní ọpọlọ ọgbọ́n ìmọ̀, torí níbi tí Ọlọ́run mú wọn lọ, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, eléyìí tó ṣẹlẹ̀ sí bàbá Bọ́lá Ìgè, ọmú bàbá yẹn ṣíún báyìí ni. A lady told me yesterday, ó ní ṣé mi rí bọ́n ṣe mú bàbá yẹn ni, but Ọlọ́run ò kàn pa máa yìí nítorí pé ó yí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ó níbi tó lọ.
I'm November, I'm going to be 52 November, and I'm still praising God because ó yí Ọlọ́run. Mo fẹ́ sọ kíní kan fún wa pé àwọn táwa nílùú òyìnbó wa là ń ṣe Yorùbá Nation, wa ta jókòó, àwa là ń ṣe o, because we've gone through a lot. Àwa ló ń dùn. Mo rántí ọjọ́ yẹn tí woman yìí tó ń pariwo pé wọ́n ti dé o, wọ́n ti ṣe. Mo kò wà fortunate, Lady K, mo wà fortunate láti rí i. She did a lot. Mọ́remí ìgbà títí wa ni woman yẹn. Mo dẹ̀ gbàdúrà yìí pé tí Yorùbá Nation bá dúró tán, Ọlọ́run á bá di woman yẹn mú. She did a lot. So olóyè Sunday Igboho, àdúrà kan tèmi kàn fẹ́ gbà, torí gbogbo tèmi ò jàdúrà. Lóòótọ́ mo gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, torí pé àwọn bàbá wa, mo ṣe wà yí, a ṣe máa ń lo àgúnmu báyìí, sọ pé a jẹ́ Christian tó, a sì máa ń lo oríṣiríṣi àwọn oògùn Yorùbá.
But agúnmi ò ń ṣe pé Agúnmi ò ń ṣe
At least àwọn ewé ni, ewé ni gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn.
Gbogbo tablet wa ewé ni.
Ewé ni.
Gbogbo tablet wa ewé ni gbogbo Okay, good.
Anyway, I believe in it so much. I believe in it so much. So, and I believe in medical, I believe in everything. Even though I'm in England, it doesn't matter. But àdúrà tí mo gbà ni pé kí Ọlọ́run kó fún bàbá yìí ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Torí kò easy. Àwọn ènìyàn ló burú jù. Àwa tá a jókòó yìí, Àwa la burú jù. Ẹranko ń gbà mí gan better èèyàn. Mo sọ kíní kan fún ìyànjú, mo ní ẹranko ò ní better mi torí ó dùn mí. Àwa èèyàn la burú jù. Even ní àná tá a wà ní ọ̀rùn tá a wà, èèyàn kan gbé odidi gbé odidi ẹ kí ló ti pè Malta Guinness, ó dẹ̀ lọ gbé pamọ́, gbé kó ibi tí mo gbé sí. Ṣé bá jọ rí ni ibi tí mo gbé sí, wọ́n dẹ̀ gbé bí wọn lọ dọ́ọ̀jì ẹ̀, wọ́n gbé pamọ́. Ṣé kí wọ́n sì ń jalè láyé tá a wà yìí? Èèyàn ló burú jù o. Ẹ jẹ́ kí gbogbo wa ká yíwà inú wa padà, ìwà inú wa ká yí padà. Tó bá fẹ́ bá máa yí ìṣiṣẹ́, èmi máa sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin mo ṣe rí bàbá, mo sọ ní bàbá báyìí báyìí, mo èmi jù sí wọn, mo sọ bínú mi ṣe rí. I don't hate people, I love people, but I just have to express my feelings. What I express to Baba Ogboni is just my feelings. I love him so much. You can see what I said here. Ẹni ìgbà tí mo sọ ń bí, I love you, sir. Yorùbá nation, I love you. It doesn't matter because mo gba Ọlọ́run gbọ́, so mo dẹ̀ gbọ́dọ̀ gba ẹ̀yin èèyàn náà gbọ́. So torí ìdí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká pe òró inú wa gẹ́gẹ́ bí ìyá bàbá mi ṣe máa ń sọ, àìpòrò inú rẹ pẹ̀dọ̀ inú rẹ. A ní ká pe òró inú wa, ká pe ẹ̀dọ̀ inú wa, ká pe papọ̀, ká bá sọ̀rọ̀, ká jẹ́ kí Yorùbá nation dúró. Àwa táwa ń bí la jẹ́ kí Yorùbá nation dúró. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. It is well with us. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you very much. Ẹ jẹ́ bá fún ọ láti wọ́n. Ẹ jẹ́ kí n sọ wọ́n ti sọ̀rọ̀ tí ìyàwó sọ lẹ́ẹ̀kan. Bàbá wa, ẹ jẹ́ kó wọlé, ẹ ṣẹlẹ̀ bá Ọlọ́run. Ok, bàbá wa, wọ́n ti sọ láti dè wá pé àwọn ò fẹ́ oyè kan torí àwa live ṣùgbọ́n yìí ká má lè lọ sọ lórí live sí pé wọ́n ti ní Ìgbòho ló máa ṣe president wa. No.
That is my own feeling. I repeat it. That is my own feeling.
Opinion.
My opinion. You see? Please. And my opinion is not bad.
Yes.
Thank you. Thank you. Thank you.
Ẹ jọ, a máa fún Ẹ jọ, a máa fún ọ tó wá láti London láyè because wọ́n fẹ́ lọ catch flight wọn padà sí London.
Ṣé record mi?
Ẹ bá a pàtẹ́wọ́ fún ọ ká dúpẹ́ lọ́wọ́.
Okay now.
Ẹ ṣé gan, ìyá wa.
Mama, the Lord is your strength. Oh. The Lord is your strength. Thank you, ma. I'm back in London very soon. By God grace.
Ẹ ṣe jọ nígbà wà á jọ nígbà.
Tí wọn náà fi máa
Báwo ni màá sọ? Àjìyà, báwo ni màá sọ?
Ètò oníyàwó lágbára Ọlọ́run.
Máa pa yín lẹ́sẹ̀.
Ajá fún ara. God bless
Ẹ kọjá o.
Mo fẹ́ pa wọ́n lẹ́sẹ̀. Yorùbá yìí lágbára, Yorùbá lágbára o.
All right now.
Ẹ ṣé gan, adúpẹ́ o. A lè sún báyìí sí i. Ẹ jọ, ṣé a lè sún sọ́wọ́ wájú báyìí torí ẹ bá sún sọ́wọ́ wájú, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn.
Máa yọ eyín ẹ̀.
Ẹ jẹ́ fún mi ìṣẹ́jú kan.
Ìgbà tí mo lọ lọ́nà, wọn sì ní. Wọn sì ní. Ó kàn fi mílẹ̀ pẹ̀lú wà mí ni.
Wọ́n gbé otí ṣẹ́pẹ́ ní ẹgbẹ́ síbẹ̀ yẹn sábà kí sóòtẹ́ gbọ́dọ̀ bá lọ sọ pé òun lọ gbé ní.
Ẹ nà mo mọ̀.
Níbi tí mo lọ kọ́ sí lánàá, wọ́n gbé a whole box of wọ́n gbé pamọ́, wọ́n gbé pamọ́. Àwọn bẹ̀rẹ̀ sí ní wá rí.
Hello, hello, my sister. Mo rí yín tá sí tí mo ní sẹ́yìn làyàbá ẹlẹ́yìn kọ́lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀.
Pariwo.
No, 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 why did you say you are not?
Kí ló ní mo ṣe?
Mo ní àwọn wá secretary.
Ẹ ṣe pé ìsàlà wà á ti
Ìtàbó ni ìtàbó lẹ́nu ọ̀nà lẹ́nu ọ̀nà lẹ́nu ọ̀nà bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí sì yìí.
Àìwọlé
Sẹ́yìn ṣe nǹkan tẹ́ ṣe yẹn.
Kí lẹ fẹ́ kí n
Bí mo ṣe rí wọn, mo ní sẹ́yìn àyí láyàbá náà. Ó ní rárá o, kì í ṣàwọn o.
Iṣẹ́ ìsúnmọ́ mi. Torí ẹ̀fọ́ kọ̀ wọ́n nísìn. Ẹ̀fọ́ kọ̀ wọ́n nísìn bíi pé ẹ ní ayaba sí ìlà ayaba.
Nítorí wọn ò kí sí.
Irọ́.
Dúró ní ìyájọ́ rí àkọ́sí bàbá àgbàlagbà wà ní.
We are together.
Mo ní yé ìṣe
Síbi ìmọ̀ yín.
Ayaba.
Bí ìmọ̀ yín mo fẹ́ mọ̀ yín.
Ayaba.
Ọ̀dà má bínú. Má bí ọmọ yín.
Well, we're live.
Ọpọlọ mi jẹ́ ẹ̀rọ. Ọpọlọ mi jẹ́ ẹ̀rọ tí mi sì èmi ò mọ̀. Mo rí ọ̀la lọ. Bí ọ̀dà mo mọ̀.
We're still live
Mo rí ọ̀dà lọ.
at
Màmá kì í ṣe wájú ilé màmá ẹ má kàrọ̀ ah kí ló dé wájú ilé mi. Tí mo wá nọ́mbà 66 la máa jọ wa.
A máa wà lẹ́yìn ara wa màmí.
Ẹ̀yin
Ẹni tó lè ká má jáde lọ, ọmọ àti jáde lọ ni.
Bàbá àgbàlagbà yóò ṣẹlẹ̀.
Láyé àjọ wà lẹ́yìn ara
Màmá irú àtìlẹ́yìn ara wa, you were in the other side, I was in this side. You were in the other side, I was in this side.
Even if you don't know me, even if you don't know me, even if you haven't seen anybody tó dẹ̀ pàdé ẹ̀ nígbà, jẹ́ wọn pàdé ẹ̀ ah, mo máa jókòó láti, you know. Apart from that, we have been together since yesterday. Mo dẹ̀ ẹ mọ́nyà, àwa nìyí àlejò ní wá bíbá.
Màá rí yín lánàá, màá lè fà ìdá yín wà lẹ́yìn. Ṣùgbọ́n mo ìfẹ́ ṣe é.
I met you yesterday.
Okay, Shakiru.
Mi ò tiẹ̀ wọ́n á tán wá mi kọ́kọ́ lọ gbé bọ̀ fún mi ọ̀rọ̀ bá yín ọ̀rọ̀ bá. Ẹ má sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọlọ́mọdé àrí kan burúkú. Kò sọ ṣé ẹ̀yin ò lẹ́yìn sí mi, ẹ má lẹ́yìn sí mi ó sí mi o. Kò kẹ́ni ń jẹ ara o. Ọ̀rọ̀ mo múra wọn. Kò kẹ́rin jẹ ara wọn. Wọn náà mọ̀ pé mo kẹ́rin èmi máa lọ.
Ṣé máa gbọ̀nà àdúgbò rẹ kọjá? Ẹ gbọ̀nà àdúgbò rẹ kọjá.
Ẹ ṣe máa attack èèyàn dá ayaba Ẹ́sítérì. Ẹ kàn lè rí attack èèyàn yẹn máa ní sùúrù.
Ṣọ́bìnrin yẹn tún lọ lọ́jọ́ mi ni.
Irọ́ àròjọ yín o.
My dear, kí ló ṣe?
Àròjọ yín, ọkọ̀ bí ìlú
So mo mú mi wá bí for the first time.
Yeah.
You have to behave yourself.
I understand.
You have to behave yourself.
Ṣọ́bìnrin yẹn lọ sọ̀rọ̀ mi ni.
Ẹ wo, ẹ madam, madam.
Báwo lọkọ mi ṣe gbọ́?
As a travel photographer, I'm always looking for ways to get the most out of my money on trips, and the Expedia app makes it easy. Whether it's a hotel shoot in the Maldives or a food project in Austin, this app is my go-to.
Ọwọ́ tó máa fi ń gbé yẹ̀yẹ̀, ara gbogbo èèyàn kan ló gbà
For a recent shoot in Paris, I love that I could instantly save 10% of
Ṣé kó bẹ́ẹ̀ sọ báwọn ní wọ́n bá jáde ní?
Mo dẹ̀ sọ pé
Mo kọ́ la yaba, why you say that?
I don't even know her.
Near all the main sites. Even better was knowing I could earn more rewards for future travel using Expedia.
How will I know her yesterday?
And you said that you don't know her. No, I'm not fighting you at all. Let's say the truth. Let's say the truth. Nǹkan tó bá Nàìjíríà jẹ́, nǹkan tó bá Yorùbá jẹ́ nìyí.
Ẹ wo sir, I'm Uncle, Uncle, thank God you know me.
I don't know,
I'm going to say something here about All this Yoruba, all this group, you people, I'm very sorry. I was a missioner before, and I'm going to say my clear before the chief. I'm going to say my own mind there. How you want to get this particular objective to be achieved?
I don't understand.
Èmi wà nínú láǹṣì báyìí. Ó máa ṣe meeting pẹ̀lú so many groups.
Ìyá ọmọ bẹ́ẹ̀ ni wọ́n máa pa ọ́.
You want me to join this group? I will not join.
Ọmọ ilẹ̀ lọ́sùn.
Because there's something I'm seeing that is not seen. Mo àwọn wọlé pọ̀ ní ayaba. Ó lè tó fẹ́ kọ́ ayaba. You are my wife, but I will take.